Birthday, kábíyèsí. A kí ọlọ́lá wa, His Royal Majesty Ọba Olúṣọlá Idris Adébọ̀wálé Ọ̀ṣọ́lọ̀ Ọ̀tẹ́nibọ̀tẹ̀mọlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí Ọlọ́fin Àdìmúlà Oòdùà ti Adó-Odò Kingdom, Àwórì Land, fún ti ayẹyẹ oríkádún ọjọ́ bíi wọn, ọjọ́ 27 oṣù kẹjọ, 27 August ọdọọdún ní àyájọ́ ọjọ́ bí kábíyèsí ti ọdún 2025. Ó sojú ẹ̀mí bàbá. Abá kábíyèsí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́lá wa, ọpẹ́ lọ̀rọ̀ yín já sí. Ẹ wà láyé, ẹ wà láàyè, nínú ọlá, nínú ọlà. Ẹ kú oríire. Happy birthday, kábíyèsí. Àbáyín yọ̀ púpọ̀. Ọlọ́lá wa, His Royal Majesty Ọlọ́fin Àdìmúlà Oòdùà ti Adó-Odò Kingdom, Ọba Olúṣọlá Idris Adébọ̀wálé Ọ̀ṣọ́lọ̀ Ọ̀tẹ́nibọ̀tẹ̀mọlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, bàbá tó dáa ní ara àwọn ọba tá à ń fi ọ̀wọ̀ àtàpọ́nlé fún nílẹ̀ Yorùbá ní kábíyèsí aláyélúwà. Ọgbọ́n ń bẹ, ìmọ̀ ń bẹ, ọmọlúàbí ní bàbá, gbajúmọ̀ ní kábíyèsí, ọlọ́wọ́ rẹ̀ ń ta ni wọ́n, ojú àánú sì ń bẹ. Progressive king ní Ọba Olúṣọlá Idris. Ọ̀pọ̀ àṣeyọrí ló ti wọ ìlú Adó-Odò Kingdom lẹ́nu ìgbà tí bàbá gorí àpèrè. Ara bàbá balẹ̀ dáadáa, tẹ̀ríntẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà ní kábíyèsí fi so gbogbo. Bàbá kì í bínú. Kábíyèsí o, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, igba ọdún ọdún kan ni. Happy birthday, sir. Iwájú lẹ wà, kábíyèsí, ẹ ní dèrò ẹ̀yìn. Congratulations, sir. Happy birthday, aláyélúwà, kábíyèsí o, His Royal Majesty Ọba Olúṣọlá Idris Adébọ̀wálé Ọ̀ṣọ́lọ̀ Ọ̀tẹ́nibọ̀tẹ̀mọlẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ògbó àtọ́ bàbá àfáyín yóò gbókó tó wọ̀, ẹ̀ ní wàjà ní rèwerèwe. Bó ti ń dán tó sì ń dùn yìí kò ní kan. Bẹ́ẹ̀ bá ṣe ń ta ni ó ṣe máa jó. Iwájú lọ̀pẹ́ ẹ̀bìtì ré sí, iwájú ni Adó-Odò ọmọ lọ. His Royal Majesty ọlọ́lá wa Ọba Olúṣọlá Idris Adébọ̀wálé Ọ̀ṣọ́lọ̀, aró òní níyín, ẹ̀ ní mọ̀nira, ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì. Ọ̀pọ̀ ọdún lẹ́sẹ̀ láyé nínú ìgbéga àtìlera tó péye. Kábíyèsí o, happy birthday, sir. Ayẹyẹ ọjọ́ bí yín tọdún 2026, lágbára Ọlọ́run, yóò sojú ẹ̀mí gbogbo mùtúmùwà. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.